Tó dáa díẹ̀ kó wá snap bí mẹ́rin different process. Ó gbọ́ kó wá send ẹ̀ sí WhatsApp. Káwá broadcast ẹ̀ tó gẹ́gẹ́. Àbúrò mi ṣé òsì.
Ọ̀dà mú fún ẹ wo bí.
Gbogbo wa náà la fẹ́ ẹ gbà fún wọn ṣe ṣe lọ́dún.
Daddy Àṣàbí, ẹ gbórí sókè.
Ṣé pé bóyá ó pọ̀ jù?
Ẹ gbórí yín sókè.
Ọmọ kébì náà mo wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀ náà. Ọmọ kébì náà mo wà bẹ́ẹ̀.
Don't go out though, it wants to rain. It wants to rain. Don't go out.
Ẹ máa enjoy.
I'm gonna say yes.
Ẹ bá mú nǹkan ọdún mi wá. You don't bring my salad.
Amen. Amen.
I was not even expecting to say that. I was
Thank you.
Mummy, ẹ wo bí.
Ó ti tó.
Grandma, mommy, shebi you dey eat chicken? You dey eat chicken now? Chicken.
Chicken.
Okay. Thank you again.
Happy Eid Kabir to everybody. To Alájà. Àwọn alájà yẹn mo fẹ́ kó snap wọn, mo ṣe dárúkọ alájà. Wo alájà. Ẹ lọ gbé alájà yẹn. Alájà.
Yọ yọ yọ.
Àwọn bọ̀dá dàda tó wà bẹ́ẹ̀ yẹn. Bá mi gbé wọn. Bọ̀dá dàda bẹ̀ yẹn. Happy Eid Kabir. Ẹ tẹ̀ wo kámẹ́rà. Bọ̀dá dàda, ẹ wo kámẹ́rà. Owó làbúrò mi wá.
Ó yá, inú ẹ sọ yọ yọ yọ. Grandma, ó yá, ẹ̀yin náà ṣe yọ yọ yọ.
Yo, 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 yo. Happy Eid Kabir.
Kabir to everybody.
Many more, more Eid Kabir.
Yeah.
Inshallah.
Àmín. Ó yá, you too say yọ yọ yọ.
Yo, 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 yo.
Ọ̀yọ́ kọ́ láti wá wa
Yo, yo, yo.
Ok, a ṣẹ̀ dé ni.
Yọ yọ.
Yóò náà sábà ń wí.
Yo, yo, yo.